أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا.
Ẹ wá ẹ wo jókòó.
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك. هذا أبني ودولون أترى إكيك فún النبي محمد. Àlékún òkè, àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad, kó máa bá àwọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá àwọn sọ̀hábà Ànábì wa Muhammad, kó máa bá àwọn tabi'un, kó bá àwọn atba'u tabi'in, tó bí sàkálẹ̀ tó bí dọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam Abdallah Al-Ilori, bàbá onímímọ̀ kárí ayé. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá wọn. Àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, tí wọ́n ṣe bàbá Mọ̀lánà Sheikh Adam kalẹ̀, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Àwọn àlùfáà tí bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n ṣe àǹfààní mímọ̀ lára wọn, àti gbogbo àwọn máa kéwúrẹ́ tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Bàbá wa àgbà Mọ̀lánà Mudirul Markaz, àlékún iṣẹ́ Ọlọ́run, àlékún ààbò Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún okun ara, àlékún jẹ́rí ọ̀tá, Ọlọ́run ò máa bá wa fi ṣe ẹ̀ṣọ́ fún bàbá Mọ̀lánà Mudirul Markaz. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí wọn pẹ́. Ibi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa, ibẹ̀ náà ni a wà. Tí a bá ti jókòó Markaz, ẹ̀kọ́ ni ní gbogbo ọgbà. Madal Markaz hadiruhu wa mustaqbaluhu. Àmọ́ kí a tó wọnú ọ̀rọ̀, gbogbo àgbáyé pátápátá wọ́n fẹ́ gbóhùn sálámà bàbá Lágége, kọ́nà kó járí pẹ́sà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Lágége ní àwọn yànda fún ọmọ àwọn al-mustaqimu billah, ajánásí àgbà, kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá Lágége ní àwọn tún yànda fún ọmọ àwọn náà al-muhaddith Aláàjì tuntun kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa, a ti débi oríkùsù kalimatu ruh wa mustalahatuha al-ilmiyya wal-aqdiyya. Ẹ ṣàlàyé fún wa ní ìjókòó tó kọjá gbólóhùn tá ń pè ní ar-ruh, ìgbà tí máa túmọ̀ làákàí, gbogbo àwọn túmọ̀ tí máa tú lẹ ti ṣàlàyé fún wa. Kí wá ní àwọn onímọ̀, báwo ni wọ́n ṣe ń lò, báwo ló ṣe wọnú ẹ̀sìn, kí Ọlọ́run kí ó járí bàbá Lágége pẹ́. Akramakumullah.
Marratan ukhra. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Èyí tí ta bá sọ̀rọ̀ onímímọ̀,
Akramakumullah.
ẹ̀kọ́ tá ń kọ́, ìmọ̀ ni. Ìmọ̀ yẹn, à ń kẹ́kọ̀ọ́ mímọ̀. Ìmọ̀ pín sí méjì
Akramakumullah.
àbí mẹ́ta.
A'anakumullah.
Al-ilmul wahabi wal-ilmul ladunni wal-ilmul iktisabi.
Akramakumullah.
So mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun làwọn onímímọ̀ pín mímọ̀ sí. Ìmọ̀ téèyàn ń ṣe wàhálà rí.
Akramakumullah. Al-ilmu al-iktisabi.
Iktisabi.
Akramakumullah.
Ó ṣe wàhálà kó tó rí ni. Èyí tó bá gbọ́, ó lọ lè kí,
Akramakumullah.
ó jókòó kíláàsì.
Ó ṣe wàhálà tó fi
Wàá ṣe wàhálà tó fẹ́ fi rí ni. Wọ́n kọ́ ẹni.
Akramakumullah.
Ilmu iktisabi nù ni.
Ilmu kejì.
Alwahabi.
Alwahabi.
Akramakumullah.
Òun lọ́lọ́run máa ń búyàn.
Allahu akbar.
Àmọ́ ó ṣe wàhálà kó tó rí, yóò wá bùn ẹ èyí tó bá fẹ́ fún ẹ.
Allahu akbar.
Wàhábí nù ni.
Akramakumullah. Wal ilmu ladunni.
Wal ilmu ladunni. Ilmu kan wà, òun yẹn ladunni ni. Ọlọ́run ó máa fi mọ̀yàn látọwọ́ rẹ̀.
Wa'allamnahu
min ladunna ilma. Kò ní láàfáà kankan tó fẹ́ kọ́.
Allahu akbar.
Ọlọ́run ni ó máa fi mọ̀. Ladunni nìyẹn. So ladunni yìí, a ti mú àyà ẹ̀ wá pé wa allamnahu
min ladunna ilma.
Àpèjúwe táwọn onímọ̀ máa fi àwọn tí wọ́n ṣiṣẹ́ ní kíní yìí, ní ìtìṣàfáàtì wọ̀nyí, ọ̀nà tí wọ́n gbàgbé sí, òun làwọn ní Súfí máa ń pè ní pé ilmu ladunni yẹn òun ọ̀tọ̀. Ọ̀tọ̀ tán pé yẹn, wọ́n wá yìí sí báàtì ní záhìrí. Pé ilmul bátin àti ilmu zahir. Kò sí nǹkan tó ń jẹ́ ilmul bátin, kò sí nǹkan tó ń jẹ́ ilmu zahir. Al-ilmu huwa al-ilm.
Akramakumullah.
Akramakumullah.
Ma huwa zahirun ladayka fa huwa batinun inda ghayrik.
Allah.
Allahu akbar.
Ẹn tí wọ́n ń pè ní mímọ̀ lọ́dọ̀ tí ẹ̀yẹn, ẹlòmí ò mọ̀, bátìní ló ń jẹ́ lọ́dọ̀ ẹ̀.
Akramakumullah.
Ẹn tí wọ́n ń pè ní bátìní yẹn, ẹlòmí mọ̀, zọ́hìrí ló ń jẹ́ lọ́dọ̀ ẹ̀. So bó ṣe wà káàkiri káàkiri lọ́dọ̀ kálukú nìyẹn. Ìyẹn ègígí kan. Tẹbá máa wò ó, àwọn èèyàn ó oríṣiríṣi làwọn èèyàn fi ń pe ìmọ̀, ni wọ́n sì fi ń wá ìmọ̀, ni wọ́n fi ń wá gíga. Ẹ gbọ́, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń wá gíga, làwọn èèyàn fi ń wá mímọ̀.
Mímọ̀.
Bálkùránì sì tó yẹn, odidi ìmọ̀ ni.
Allah.
Ìmọ̀ yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó fún Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
ní mímọ̀ yẹn. So ńgbà tó fún kò sí zọ́hìrí ń bẹ àti bátìní. Ẹ gbọ́ mi.
Kò pín.
Kò pín. Ìjọ tọ́lọ́run fún Ànábì sallallahu alaihi wasallam, kò sọ pé Ànábì ò sọ fún wa pé eléyìí o bátìní o, eléyìí záhìrí o.
Sallallahu alaihi
Irọ́ tán fi ń pa fáwọn èèyàn ni.
وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك
Ma lam takun ta'lam. Azima. Wa 'allamaka ma lam takun ta'lam. O mọ̀ tẹ́lẹ̀ ni.
Kò classify ẹ̀.
Kò classify ẹ̀ pé bátìní lélẹ́yìí, záhìrí lélẹ́yìí.
Akramakumullah.
So ẹ́rí lọ́dọ̀ àwọn oní Súfí, àwọn kan máa ń pé bátìní, ilmul bátìní, ilmul záhìrí, ìwọ ṣe mọ̀?
Ó ti hàn sí ẹ náà nù.
Wàá kò pamọ́ fún ẹmọ́ nìyẹn tí wọ́n mọ̀. Lọ́dọ̀ tí ẹ záhìrí bátìní ni, Ló ń jẹ́ lọ́dọ̀ tiẹ̀, kò ń ṣe bátìní lọ́dọ̀ ẹlòmíì. So onímọ́tò, àwọn tó ṣe mọ́tò ní ìsìn lápèjúwe, ká máa sọ pé ílímù tí wọ́n fi ṣe mọ́tò bátìní ni, tí wọ́n fi to ẹ́ńjìnì kalẹ̀, tẹ́ńjìnì yẹn sì fi ń ṣiṣẹ́. Ṣe ilmul bátìní ni? Záhìrí ni gbogbo ẹ̀. Tọ́lọ́n bá ṣe tán ló bá fẹ́ fún yàn mọ̀, yóò fún mọ̀.
Allahu Akbar.
Tó bá ń jẹ́ kán tàn ẹ́, kán gbá ẹ lójú, tí wọ́n wà fi sọ ẹ́ dẹrú, tó máa ṣí fìlà fẹ́ni tí ò kọ́ ẹ́ ń kéwú.
Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ wá ń kéwú gan, ẹ̀yin gbà ká sí fìlà fún yín.
Kò tí ẹ̀ sí nínú kíní ni. Khuzu zinatakum inda kulli masjidin. Wọ́n ṣí fìlà fà nẹ́bì kan máa káwọn sàábé déwájú ẹ̀ kan wá ṣí fìlà wọn.
Sallallahu alaihi wasallam.
Kan ní pé kí ni aṣọ àwà wájú ànẹ́bì. Talẹ́ni náà, khasiyatu tó bá fà nẹ́bì
Sallallahu alaihi wasallam.
tí ó bá fún wòlíì kan, yóò múnú khasíyà yẹn, yóò yà fún wòlíì yẹn ni. Tí wọ́n bá lọ, afẹ́ mọ̀ gbogbo nǹkan tí mò ń wí yìí, tó bá jìndò tó bẹ̀rẹ̀ sí wádìí tó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní tasawuf tó yàtọ̀ sí wọ́nranwọ̀nran. Tasawuf tó yàtọ̀ sí wọ́nranwọ̀nran. Èyí tí mò ń wí yóò yí ẹ. Tasawuf ò sínú kó so tẹ̀sùbá mọ́wọ́. O gbọ́. Mú yẹn wá fún mi nínú kọ́ídà tasawuf pé tẹ̀sùbá kó so mọ́wọ́ kó fi wéwọ́. Ìyẹn náà ni wọ́n fi mọ̀ ẹ́. Tẹ̀sùbá wọ́n ń kà ní òǹkà. Wọ́n fi ń ṣóǹkà ni. Kò sí kinní kankan tí tẹ̀sùbá ní. Tẹ̀sùbá ò lọ́lá kan ju àwòrádù tó bá fẹ́ ṣe lọ. Ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfihi. Ọlọ́run ò fún yàn lọ́kàn méjì. Kó já sí pé ọkàn wà lọ́tọ̀, ọkàn ó máa ro nǹkan, yóò sì máa ṣe nǹkan mi, kò sí. Ọlọ́run ò fún yàn.
Mo fẹ́ máa fa tẹ̀sùbá kó tún máa gbọ́ tẹ̀fsíìrì.
Mo fẹ́ máa gbọ́ tẹ̀fsíìrì lẹ́ẹ̀kan náà, ó àìní kan ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú kó máa sa nǹkan sẹ́ni tó ń ṣe tẹ̀fsíìrì. Àbínú kíláàsì, bóyá ń fa nǹkan lé àfá yẹn lórí.
Àbí máàmù tó wà lórí mímbàrí.
Àhán.
Ó wá mú tẹ̀sùbá
Ó wá mú tẹ̀sùbá. Àhá.
Tó fẹ́ rí bọ́ ni.
Kódà tó bá ń gbọ́, Ọlọ́run ní, iza nudiya ila salat, li salati min yawmil jumu'ah, fas'aw ila dhikrillah
Wa dharul bay'.
Wa zarul bay'a. Torí o lè máa tajà kó ló ń gbọ́ zikirullahi. Kò possible.
Kò ṣeé ṣe papọ̀.
Kò ṣeé ṣe papọ̀. O lè máa gbọ́ kútúbà yẹn kó máa fa tẹ̀sùbà. Kò ṣeé ṣe papọ̀. Tó bá fẹ́ fa tẹ̀sùbá, nǹkan tó ń fà, jókòó ńlé lásìkò tó fẹ́ fà, kó fà kó pé ju tẹ̀sùbá lẹ̀ lọ bí tó ń lọ.
Lọ.
So ìyẹn bẹ́ẹ̀. Kí èèyàn kan Gbogbo nǹkan tá a wí, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń wá ayé. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń wáyé. Oríṣiríṣi làwọn èèyàn fi ń wá gíga.
Akramakumullah.
Oríṣiríṣi ọ̀nà ni. Àwọn èèyàn tá ń wí, Ọlọ́run ti kọ kádàrá kálukú. Ó ga láyé, ó ti parí ẹ̀. Rufi'atil aqlam wa jaffati suhuf. Máa bẹ Ọlọ́run lókù. Sì ṣiṣẹ́ tó bá yẹ kéèyàn ṣe. Tàwákúlù àti tàwákùl ó yàtọ̀tọ̀ síra wọn o. Tàwákúlù ó sùn kalẹ̀ nù ni.
Kallun ala mawlahu.
Wa qad arafta alimta anna as-samaa la tumtiru dhahaban wala fidda. Sánmọ̀ ò ní rọ gold, ò ní rọ fàdákà. Dìde lọ ṣiṣẹ́ ni. Tó bá ṣiṣẹ́ yẹn, áàzì kí ẹ déédé nǹkan tó tọ́lọ́ ń fẹ́ fún ẹ, yóò máa fún ẹ. Wa ma nunazziluhu illa biqadarin ma'lum. Now, ìjọta Nẹ́bí dé sallallahu alaihi wasallam, àwọn kan náà ń pera wọn lánẹ́bì. Ọ̀gbọ́, àwọn kan ń pera wọn lánẹ́bì pé à Ọlọ́run tàhádà kálukú láwọn àsìkò ẹ̀. In kuntum fi raibin mimma nazzalna ala abdina fatu bi suratin min mislihi. Báńkà.
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم إن كنتم صادقين.
Súra lórí kan mú wa, ẹ mú súra kan wá tẹ bá tó bẹ̀ bẹ́nu ṣe mú lẹ́nu Lárúbáwá tán jọmọ Lárúbáwá tó. Ọlọ́run challenge wọn.
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله كنتم صادقين.
Wa in kuntum Súra kan. Lọ́dí kan mú súra kan wá.
فإن لم تفعلوا
Wa in lam taf'alu, tẹ́ bá lè ṣe nísìn, láéláé fábìdí ẹ̀ ní lè ṣe.
ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة.
Ẹ wá bẹ̀rù náà. Tàà sí pé
التي وقودها الناس والحجارة
wàkúdùhà an-nas, èèyàn àti igi àti òkúta láfikóná.
أعدت للكافرين.
Àwọn kèfèrí lápalẹ̀ mọ́ ẹ̀fún. Lásìkò yìí, ara wọn tí wọ́n láwọn fẹ́ ṣe tàhádì. Ìpè ànẹ́bì làwọn náà.
Akramakumullah.
Ṣé súrà kan ló ní kan wá? Iná àti iná kéré. Ọya àánà lè mú náà tí iná wá. Àbá ní inna a'tainaka al-akak.
Fasalli li rabbika warka inna shaniyaka huwal abtar. Inna a'tainaka al-akak. Ṣé ọ̀rọ̀ fọ̀sọ́hà ò sí ń bẹ̀?
Akramakumullah.
Fàsọ́hà ò sí ń bẹ̀. Wọ́n rí mú wá. Musailamatul Kazzab kò múrú ẹ̀ wá, kò rí mú wá, òun náà pẹ́rẹ lánàbì. Pé kí ni Muhammad mú wá fún yín tó, òun náà lè sọrú ẹ̀, ó sọrú ẹ̀, ó mú wá, kò jọ. So àwọn tó ń pera wọn ní Mùtànábì, nípa òun náà Mùtànábì, òun náà pera ẹ̀ lánàbì, òun náà fẹ́ ṣe bí ànábì. Ẹlòmíì padà di pé akọrin ni, àkòrọ́nà lọ́mọ́, so ó dakọrin. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àpèjúwe ni ẹ. Tọ́lọ́ ń bá gbé nǹkan dìde, idha qama muslihun qama diddahu almutlihun.
Akramakumullah.
So tọ́lọ́ ń bá gbé muslihu kan dìde, ẹ sì rẹ́gbẹ̀rún àwọn òbílẹ̀jẹ́ tó fẹ́ fà wálẹ̀ tàbí tán fẹ́ jẹ́ orúkọ ẹ̀ gòkè. So oríṣiríṣi bẹ́ẹ̀yẹn bẹ́ẹ̀yẹn. Now, ẹ̀yin tẹ́ ń kéwú, tẹ́jọ́ mọ́ kéwú ní markazi, ó pọ̀ béèrè tẹ́ bá ṣetán, tẹ́ bá láwọn béèrè tẹ́ fẹ́ máa béèrè lórí yẹn,
Akramakumullah.
máa lágbára Ọlọ́run, a máa ṣe àwọn bàyà náà ṣe. Kò sí nǹkan tó dáa fún yín tó tó kẹ mọ̀ Ọlọ́hun, kẹ dẹ̀ sin Lọ́hun. Kẹ mọ̀, kẹ sìn. Fa'rifuni qabla an ta'buduni.
أن تعبدوني ومن لم يعرفني فكيف يعبدني.
Báwo ló ṣe, ìwọ tó mọ̀ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ sìn? Mọ̀ Ọlọ́run yẹn kó dẹ́ ẹ lójú. Má jẹ́ kẹ́lòmíì fi nǹkan míì pé Ọlọ́run fún ẹ.
أكرمكم الله.
Ní Nàìjíríà tá wà yìí, oríṣiríṣi ti lọ rí. Oríṣiríṣi ó ti lọ rí. Níbo ni gbẹ̀yìn ẹ̀? Nígbà kan, ẹnìkan wọ́n ń pè ní Jàbárù.
Ọkọ oṣó, ọkọ àjẹ́.
Ọkọ oṣó, ọkọ àjẹ́. Òun ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 lórí tẹlifíṣàn gbà yẹn. Ó máa ń ṣe program dáadáa. Ẹ̀ngbà tó ń ṣe program yẹn, ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ oṣó, ọkọ àjẹ́, kìíní yẹn wá pọ̀, àwọn èèyàn wá, òun náà wá ń rí àwọn èèyàn. Ó ń rí àwọn èèyàn.
Ó sponsor àwọn eléré.
Àwọn Ìgbò yìí.
Ó sponsor wọn. Ó sponsor owó yìí pọ̀. Ó láwọn èèyàn, ó sponsor àwọn èèyàn lọ sí Hajj. Ó nínú ọmọ markazi tí ó mú lẹ́gbẹ̀ẹ́ tó fi ṣe
Ọ̀pá àtìlẹ̀.
Ẹ́?
Ọ̀pá àtìlẹ̀.
Bí ọ̀pá àtìlẹ̀. Tó bá ń ṣe program lórí television níjọ́ kan, tó bá ní ó bá tó àga kalẹ̀ rẹpẹtẹ, kẹ́nìkan kan máa jókòó ńbẹ̀, òun nìkan ló fẹ́ jókòó. Ó wáyá, ó wá sọ pé ẹ máa wo Jibril, ó ti dé, yóò jókòó. Mikaila ó ti dé, yóò jókòó. Gbogbo wọn ó bá dárúkọ, gbogbo àwọn màláíkà yẹn ló bá ń dárúkọ wọn.
Àsàrà ìlú nìkan ní òpè.
Kò pé àṣọ so, mi ò ṣàwàdà ó. Èyí tí mo ń sọ yìí, táwọn èèyàn bá, àwọn tó ń gbọ́ mi ní ìsìn, wọ́n máa rántí nǹkan tí mo ń sọ yìí.
Gbogbo àwọn ọmọ 1990 mọ́ àdébà.
So ló bá
Ó lò lọ bẹ́ẹ̀ sá.
Wàláì. Rédíò, tẹlifíṣàn, gbogbo ó lò lẹ̀ lọ́dẹ̀. Ó kọ́lé ńlá tí lé yẹn ga ní Kétu ń bẹ̀ yẹn.
Yóò lóhun àtọ́lọ́wọ́ máa ń lọ ṣe mítínì.
Á lóhun àtọ́lọ́hun ń ṣe mítìn. Òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Oríṣiríṣi gbogbo nǹkan tí mo wí.
Allahu Akbar.
Nígbà tó pẹ́ tó ṣe sàá, owó yẹn kàn bẹ̀rẹ̀ sí lọ ni. Bí eré bí àwàdà, bí eré bí àwàdà, bí eré bí àwàdà. Fún pọ́m owó bá tán. Gbogbo nǹkan tó ní bá tán.
Allahu Akbar.
Pátá látòkè délẹ̀. Mi ò sọ, mi ò ṣe àlá fún yín, mi ò Kìí ṣe fíìmù.
Kìí ṣe fíìmù.
Wàkíì.
True life story.
So ó wá di pé ó bá sá kúrò l'Ékòó.
Allahu Akbar.
Ó bá sá lọ Ọ̀dọ̀gọ̀. Ìdọ̀gọ̀ tó tí mo ló sá lọ yìí, nígbà yẹn tírèèni máa ń ṣiṣẹ́ dáadáa. Ọkọ̀ Ọ̀dọ̀gọ̀ yẹn làwọn eléwédú máa ń, wọ́n máa ń lọ oko, wọ́n máa ń lọ fi kó kìíní, wọ́n wá wọ̀ ní àti Dọ̀gọ̀. Ánànà ánànà ló bá di ẹni tó ń roko ńbẹ̀.
Allah.
Ó ń roko tí kò sí nǹkan tó fẹ́ jẹ mọ́, gbogbo àwọn obìnrin tó kó tó fẹ́, gbogbo wọn kò.
Allahu Akbar.
Eré ni àwàdà ní, eré ni àwàdà ní. Nígbà táwọn èèyàn tún fẹ́ máa fura pé àjàbárù rẹ̀ kìíní kan rí, bó ṣe pòórá ń bẹ̀rẹ̀ yẹn. Dèní tí mò ń sọ̀rọ̀ yìí, ó wà láyé ní o, kò sí láyé ní o, kò sẹ́ni tó mọ̀.
Allahu
Allahu Akbar.
Kò sí nǹkan tí ò pé rẹ o.
Oníranran lọ́nà táwọn èèyàn ń gbà wáyé àti gíga.
Bẹ́ẹ̀ni. Ṣé bí mo ní ọmọ mọ́rkàzì ni ó lo ọmọ mọ́rkàzì tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ń lo nǹkan bí wọ́n ṣe máa ń wá nǹkan nìyẹn.
Markazi ti jẹ́ àwọn èèyàn tí mọ̀ ti pẹ́ wípé ó ń produce àfà, ó ń produce àwọn tó mọ̀ kíwú. Bọ̀ nítorí pé owó tó ń fẹ́ máa fi tàn wọ́n yìí tó dẹ̀ wà. So ṣé àfà ṣé òun ó kàn lọlé kíwú, ó sì mọ̀ kíwú, kò sówó lọ́wọ́ ẹ̀, tó ń bá mú, tó ń bá fi ṣe ọ̀pá àtìlẹ̀, ebówó ló fẹ́ máa ná. Ẹni tí mo ń wí yìí, ọmọ Markaz mo wí, mo senior ẹ̀ o, àwa senior ẹ̀ dáadáa, mi ò fẹ́ dárúkọ ẹ̀. So kódà ẹ má sọ ọ̀rọ̀ kankan, ẹ má gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ó ń yọ bí o. Mo mọ ọ̀rọ̀ tí mo ń sọ.
Akramakumullah.
Torí ọmọ Markaz tí mo wí, má ṣe wí, ọmọ tó súnmọ́ mi nígbà náà, nígbà tó wà Markaz ń bí ni. So àpèjúwe nìyẹn. Tẹ́ fi ṣọ́ra.
Náà ni pé ọmọ Markaz, ẹ mọ̀ Ọlọ́run dáadáa kẹsì máa sìn.
Tẹ́ máa sìn. Gbogbo Ọlọ́run máa ń rán àwọn ànẹ́bì iṣẹ́.
Alayhi salatu wassalam.
Àwọn ànẹ́bì tó ń rán iṣẹ́ yìí, kò sánẹ́bì kan tó ń parọ́ mọ́ Ọlọ́run.
Allahu Akbar.
Nínú gbogbo àwọn tó rán, tá bá kó wọn ta ní 3, kílẹ̀ pé 313, èyí tán lè ṣòǹkà wọn nìyẹn. Ọlọ́run ló mọ òǹkà wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ̀.
Akramakumullah.
Ọlọ́run tó rán wọn ló mọ̀ nǹkan.
Òun ló mọ òǹkà wọn.
Kò sí irọ́ nínú ìròyìn àwọn ànábì Ọlọ́run.
Rárá, wọn yìí sì fi nǹkan mi, kò sí ànábì kan tí ó sọ pé èmi ni ẹ máa sìn. Kí láyà yẹn? Ma kana li basharin an yukallimahu Allahu illa wahyan
Yu'tiyahu Allahu al-ilma.
Aw min wara'i hijabin aw yursila ilayhi ar-rusul fayuhiya bi'idhni rabbihim. Ẹ̀ bá ń wo áyà ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لبشر أن يكلمه الله إلا وحيا.
Kò ní tọ́ fún ẹ̀dá kan
أن يكلمه الله
wípé kọ́lọ́hun bá a sọ̀rọ̀
إلا وحيا.
Àyàfi pẹ̀lú wáyí.
Yu'tiyahu al-hikma wan-nubuwwa.
Àyàfi wáyí.
أو من وراء حجاب.
Àbí kọ́lọ́hun bá sọ̀rọ̀ lẹ́yìn gàgá.
أو يرسل رسولا.
Àbí kó rán màláíkà Jìbìrìlù sí.
ويوحي بإذنه ما يشاء.
Yóò wá fi nǹkan ránṣẹ́ sí bí iznihi, pẹ̀lú àṣẹ Ọlọ́run ni o.
ما يشاء.
Ma yasha'u, èyí tó fẹ́ yẹn.
إنه علي حكيم.
Ọlọ́run tẹ̀rí àlíyún.
وكذلك أوحينا إليك روحا من أمرنا.
Ṣáájú bá ṣe ṣe fáwọn ànẹ́bì nìyẹn, àwa ṣe bẹ́ẹ̀ náà fún wọn náà.
ما كنت تدري ما الكتاب ولا الإيمان.
Kí ló mọ̀ tó ń jẹ́ àǹkọ tẹ́lẹ̀? Kí ló mọ̀ tó ń jẹ́ ìmánì tẹ́lẹ̀?
ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
Àmọ́ ìmọ́lẹ̀ ni.
نهدي به من نشاء.
Nahdi bihi man nasha'u min ibadina. Ẹni tó bá wù wá nú ẹrú wa yẹn la lè fi rán.
وإنك لتهدي إلى صراط مستقيم.
Sórí wọ ìwọ Ànábì, latahdi ila siratin mustaqim, ọ̀nà tààrà.
Akramakumullah.
صراط الله الذي له ما في السماوات وما في الأرض.
Ojú ọ̀nà tàwí
صراط الله الذي له ما في السماوات وما في الأرض.
tọlọ́hun ni, tọlọ́hun ni. Ọlọ́run wo? Ọlọ́run tó ní sánmà àti ilẹ̀.
ألا إلى الله تصير الأمور.
A máa ń gbogbo ọ̀rọ̀ pátápátá, gbogbo ẹ̀ pátápátá ọ̀dọ̀ ẹ̀ ni ó darí sí. Ìyẹn ẹgbẹ́ kan. Náà
Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀.
Ló wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Látara wípé ọmọ Markaz ẹmọ Ọlọ́run kẹsì máa sí, a sì ṣọ́ra, kò sì sí kan nínú àwọn onímímọ̀ tọ́lọ́wọ́n bá rán wáyé tí ó máa sọ pé mo ti kọ́ yín mímọ̀, ẹ dẹrù mi, ẹ máa sìn mí.
Rárá.
ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة.
Kò tọ́. Kò tọ́. Ẹ́?
ما كان لبشر
Kò tọ́ fẹ́yàn kan.
أن يؤتيه الله الكتاب والحكم
Ọlọ́run kó fún ní mímọ̀.
Akramakumullah sir.
Kó fún ní mímọ̀.
والحكم
Kó fún ní ìdájọ́.
والنبوة.
Kó fún ní ìjà nẹ́bì.
ثم يقول للناس كونوا عبادا لي من دون الله.
Tí ó wá sọ fáwọn èèyàn pé gbogbo tọ́lọ́run fún iyo, ẹrú ní kẹ́ fi jẹ́ fóun.
ولكن كونوا ربانيين بما
Èyí tí ó máa sọ fún wọn ní pé tọ́lọ́run ní kẹ́ jẹ́ rọ̀bánì yìí, kìí ṣe rọ̀hánì yìí.
Akramakumullah.
ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب.
Pẹ̀lú nǹkan tá ń kọ́ yín,
Kuntum tadrusun.
Pẹ̀lú nǹkan tá ń kọ́ yín nínú Al-Kùránì, pẹ̀lú nǹkan tá ń kọ́ yín nínú mímọ̀ yìí.
Rabbaniyina
Rọ̀bánì yìí náà ní kẹ́ jẹ́, ẹ jẹ́ tọ́lọ́run.
Ruhaniyyin.
Rárá.
ولا يأمركم أن تتخذوا الملائكة والنبيين أربابا.
Ṣẹ́rí, yẹ́rí. Kò ní pa yín láṣẹ.
Allahu akbar.
أن تتخذوا الملائكة
Allahu akbar.
Wípé kẹ́ máa màláíkà kan
والنبيين أربابا.
àtàwọn ànẹ́bì kan,
أيأمركم
wípé kẹ́ mú wọn lọ́lọ́run kéékèèké.
La ilaha illallah.
أيأمركم
Ẹ ṣẹ́rí iṣẹ́ máa pé rọ́bù ló wí, àrìbáàbù ló wí, kò tún pé Allahu.
Akramakumullah.
Rọ́bù èmi ní ma rẹ̀ yín, èmi ní ma rọ́bù ẹni tí rèèyàn.
Allahu akbar. Aya al-Qur'ani lélẹ̀.
Àṣẹ́ mi ni mo kọ́.
أيأمركم بالكفر بعد أنتم مسلمون.
Àyàmúrúkún bil kufri. Ṣé ó wà máa pè yín pé kẹ́ jẹ́ kèfèrí?
Kò ní ní ẹ má kírun.
Kò ní ní ẹ má kírun, kò ní ní ẹ má ṣe dáadáa, kò ní ní ẹ Àá.
Kò ní ní ẹ má gbààwẹ̀. Kò ní sọ pé Ọlọ́run kò dí ni.
Rárá.
Pé kẹ́ ẹ má kírun kò dí ni.
So kò sí nǹkan tó ń jẹ́ kódìn, Ọlọ́run èé báyàn ṣeré débẹ̀.
Dìkódà lélẹ̀, Al-Qur'ani ló ń dìkódù yìí, má ṣe kódì yẹn, dìkódà lélẹ̀. Ẹ jẹ́ Rabbaniyin.
Ẹ́?
Akramakumullah sir.
Mo ní wọ́n ń pè orí màá ná oríṣiríṣi.
Yahtamilu ma'aniya kathira.
Akramakumullah.
Kẹ́límà kan ṣo lédè Lárúbáwá nìyẹn, kò ń ṣe kọ́tẹ́ yí.
Náà.
Dìlálà kọ̀tẹ́ yí kọ́.
Akramakumullah sir.
Pé rúhù tó wí yẹn, ah, nǹkan báyìí ló ń jẹ́ bẹ̀, rárá rárá.
Kò í ṣe túmọ̀ kan.
Kìí ṣe túnmọ̀ kan. So yóò kó àwọn màání tó sábẹ́.
tó pọ̀ Akramakumullah sir.
So rúhù yẹn, yas'alunaka ani ruh, kuli ruhu min amri rabbi wa ma utitum min al-ilmi illa qalil.
يسألونك عن الروح.
Wọ́n wá bi ẹ́ léèrè.
الروح من أمر ربي.
Istiftahu àti fàtíwá àti fútíà.
Akramakumullah.
قل الروح من أمر ربي.
Istiftahu yẹn ìwá Ọlọ́run ni mufti àgbà. Òun ni mufti àgbà.
Akramakumullah sir.
Òun ni ó dáhùn. Ànábì ò mọ̀.
Allahu akbar.
Yóò wá sọ fún ànábì pé nǹkan báyìí náà ń bọ̀ wá bí ẹ sọ báyìí.
Akramakumullah.
Tó bá ní ká ànábì sọ yẹn, ó ti wà kálà ànábì síbẹ̀ ni.
Sallallahu alaihi wasallam.
Ànábì ni ó máa wá sọ. So yanubu anillah
Nabiyullah.
Nabiyullah.
Akramakumullah.
Lẹ́yìn gbàtà ànábì bá ń fèsì, òun yóò máa ní kúl kúl kúl, sọ fún wọn, kúl, sọ fún wọn.
Akramakumullah.
يسألونك عن الروح قل الروح من أمر ربي.
Naam.
وما أوتيتم من العلم إلا قليلا.
Àwọn onímọ̀ á pè é pé àrúhù, yas'alunaka ani ruh, wọ́n bi ẹ́ léèrè ń pa ẹ̀mí. Kúl àrúhù min amri rabbi.
Allahu akbar.
So èyí tó wí yẹn, min amri rabbi, alamulẹ̀ amri, kò sẹ́ni tó mọ̀ bẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ bẹ̀.
Allah.
Alamul amri, kúlì rúhù min amri rabbi, láti alamul amri ní rúhù tí ń wá.
قل الروح من أمر ربي.
Wa ma utitum
وما أوتيتم من العلم إلا قليلا.
Èyí ta fẹ́ fún ìmọ̀ díẹ̀ ń bẹ̀yẹn, o ní wàhálà tẹ́ ṣe. Kálukú ma jẹ́ ẹwà mímọ̀, ẹwà rúhù yìí. Ah, ok, níbo ni rúhù wà? Lára. Ẹlòmíà ní ẹ̀jẹ̀ ni, ẹlòmíà ní ọkàn ni, ẹlòmíà ní ọpọlọ ni. Anna mautu damag wa mautu ruh.
Akramakumullah. Pé tí ọpọlọ bá ti kú, ẹ̀mí ti kú nù.
Àà. Ẹ̀mí ti kú. Ó lè máa mí báyìí, tọ́pọlọ ò bá ti kú, tẹ́mí ti dákẹ́ lára ẹ̀, kò ní kú.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
أكرمكم الله.
Akramakumullah.
Òun ló ṣe ọkùnrin Israẹli tí ń jẹ́ Sharon. Sharon. Ó wà nílẹ̀ báyìí, wọ́n Kò lè gbéra, kò lè ṣe anything. Àwọn dókítà dẹ̀ sọ pé kò tí ì kú. Kò sì sí haraka kan.
La hawla wala quwwata illa billah.
Ó wá wà bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀dì fà lọ́spítù tó fẹ́ sú gbogbo, ó sú wọn pátápátá. Bọ̀tígbà tán ti confirm ẹ̀ pé ó ti kú, wọ́n lè ṣe anything.
Allahu akbar.
Àpèjúwe ni ẹ̀. Àwọn míì ó rò pé ọpọlọ ni, àwọn míì ó rò pé ẹ̀jẹ̀ ni. Wà máa utitum, gbogbo tẹ́ ń wí yẹn.
La hawla wala quwwata.
وما أوتيتم من العلم إلا قليلا.
Min tab'idiyya.
Akramakum Allah.
Nínú minal ilmi, in ta bá pè ní mímọ̀ yẹn, ègígé kan bẹ̀, illa qalila, díẹ̀ la fún ìmọ̀. Díẹ̀ ta fún ìmọ̀ yẹn, òun lẹ́ máa ṣe wàhálà lé lórí. Ok, ẹni tó sọ pé ẹ̀jẹ̀ ni, àwọn náà gbìyànjú. Torí tí ò bá ti sẹ́jẹ̀ mọ́ lára, kí ló kù? Kò lè mímọ̀. Ẹlòmíà wá síbi mímí ẹ̀, ẹlòmíà wá síbi, so kálukú ń wá síbi gbogbo nǹkan tá ń wí yìí.
Kálukú náà ṣe ń ṣe gbìyànjú ni.
So gbogbo nǹkan tí wọ́n kálukú ń wí, gbogbo ẹ̀ náà ló tọ̀nà, àmọ́ òun kọ́.
Allahu Akbar.
Ẹ gbọ́.
Akramakum Allah.
Ẹ jẹ́ kí n lè sí ní pé ok, nǹkan tá fi gbà ipò nǹkan bọ́lọ́run ṣe ṣe wáyìí, bó ṣe dá wáyìí, àìmọye àwọn kìnnì kan àtàwọn onímọ̀ pé wípé DNA, RNA, kò sí ẹni tí ò ní DNA, kò sí ẹni tí ò ní RNA.
Akramakum Allah.
DNA yìí kò wá jọra wọn, tèmi ò jọ tiẹ̀,
Akramakum Allah.
tàà méjèèjì ò jọ tí àfáà yìí, tí bàbá yóò ní traces ọmọ yẹn, ọmọ ní traces ti bàbá ẹ̀, àmọ́ kò jọ ti bàbá ẹ̀.
Allahu Akbar. Anakum Allah.
Yóò ní traces ti bàbá ẹ̀, kò gbọ́dọ̀ jọ ti bàbá ẹ̀. Bí gbogbo a ṣe wá wà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, DNA wá yàtọ̀tọ̀ síra wọn. Bí bàbá ṣe bí ọmọ, tó wá pé tó bá fẹ́ mọ̀ pé ọmọ yìí ọmọ yìí ọmọ àkíkà bàbá ẹ̀ ni, DNA náà ni wọ́n ṣe. Yóò ní traces yẹn, kò sì jọ ti bàbá ẹ̀. Ó gbọ́ mi.
Akramakumullah.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
وما أوتيتم من العلم إلا قليلا.
Bó ṣe wà lára yẹn tó ṣe lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó ní bala qadirina ala an nusawwiya banana. Ẹ̀jẹ̀ tí n bá fẹ́ tú, A ní pé nusawiya banana, ìka òun lágbára kóhun ṣe ní dọ́gbadọ́gba, ọ̀tọ̀ tún nìyẹn.
أيحسب الإنسان أن لن نجمع عظامه.
Má gbé wa jìnà torí jẹ́ altú.
بلى قادرين على أن نسوي بنانه.
Nusawiya banana, mo lè ṣe gbogbo yín kíké díẹ̀ ní eyín papọ̀.
أكرمكم الله.
Àmọ́ mi ò ní ṣe. Lápèjúwe, bá ṣe jókòó yìí, bọ́lọ̀ ń ṣe máa bá ṣe jókòó, bá ṣe wà yẹn, atẹ́gùn wa lọ sánmà bẹ́ẹ̀.
الله أكبر.
أكرمكم الله.
أكرمكم الله.
Atẹ́gùn wa ó lọ sánmà bẹ́ẹ̀, ó sì ti yá. Ó ti yá, wọ́n hàǹgì ẹ̀ sí sánmà. Tá bá dìde nísìn tí gbogbo wa bá gbalé lọ, fọ́tò owó lè kúrò ń sánmà.
الله أكبر.
الله أكبر.
Èyí tó kéré jù 24 hours, òórùn kálukú wá yàtọ̀tọ̀ síra wọn. Òórùn wa tó yàtọ̀tọ̀ síra wọn ẹ, bó ti máa wà nìyẹn ní 24 hours. Ajá lọ́lọ́run fún ní òórùn gbígbọ́.
الله أكبر.
Ó mọ òórùn kálukú. Tó bá ti kọjá, tó bá ti wá sínú ilé ibi tó wà rí, tó bá ti gbóòórùn ẹ̀, ó ti mọ̀.
الله أكبر.
Ìjọ tó bá tún wá, kò ní gbó ẹ mọ́.
الله أكبر.
أكرمكم الله.
Tó bá wá bá ṣe wà ń bí nísìn, tán bá mú aṣọ ẹnìkan tí wọ́n fi rún ajá nímú, tó bá yẹ́ pàárín wà ń bí ìlò nítọ̀ yẹn wà, tán ní kó máa wá, ó máa wá jáde.
الله أكبر.
الله أكبر.
Tí wọ́n bá mú aṣọ olè àbí nǹkan tó wọ̀ tí wọ́n fi rún ajá nímú wípé nǹkan ta fẹ́ kó, ẹni ta fẹ́ kó mú rèé, tí gbogbo èèyàn bá ń kọjá lọ wájú ẹ̀, rárá kò ní mú. Tó nítọ̀hún tó ní aṣọ tí wọ́n fi rún nímú yẹn, tó nítọ̀hún tó bá fi déwájú onítọ̀hún yẹn, yóò bú so ni.
أكرمكم الله.
الله أكبر.
Yóò mú mọ́lẹ̀, yóò mú.
Allah.
So bàbá dìde ń bí ní wákàtí 24 hours, òórùn wo lè dìde, kò tí kúrò.
الله أكبر.
أكرمكم الله.
Ọjọ́ kọ̀ọ̀kan bó ṣe ń wálé kíwú tó ń ṣe ní báǹgì sí sánmọ̀.
Bẹ́ẹ̀ni.
Yòmíyàn.
Rẹ́gísítà tó ju ti Abul Fọ́sílì. Akramakumullah.
Wàláì.
Tó ju ti Abul Fọ́sílì lọ́nà.
Pátápátá.
So
Wọ́n bá escape Apple fọ́sí, ó lè escape eléyìí o.
Kò sẹ́ni tó lè escape ẹ̀. Kò sí onítọ̀hún. Mi ò fi ṣàwàdà o. Bó ṣe rí nìyẹn o. Màá wá mú àyà gan wá. But gbogbo àlàyé tí mò ń ṣe yìí, àlàyé tó máa yé ni. Wọ́n á wá wà bẹ́ẹ̀, ó máa máa hangi bẹ́ẹ̀, ó máa máa hangi bẹ́ẹ̀. Ọlọ́run ò nídìí à ń wá ẹni tó fẹ́ máa kọ nǹkan kalẹ̀. Kò ní bùkátà ẹ̀. Ibi tó ń lọ, ẹgbẹ́ tó ń lọ ṣe, ìwà tó ń lọ hù, wọ́n ń rìkọ́dù ẹ̀ kalẹ̀ píp tí ò ní bọ́. Bí wọ́n ṣe rò pé kọ̀rọ̀ ni, rárá. Bó ṣe rí pé ẹnìkan ò mọ̀ ẹ́, kò lè lọ.
Kò sálẹ̀ kámẹ́rà jù bẹ́ẹ̀ lọ.
Kámẹ́rà àtọlọ́run, Ọlọ́run gbé kọ́ ẹ lọ́rùn ni. Wa kulla insanin alzamnahu ta'irahu fi unuqi.
وكل إنسان ألزمناه طائره في عنقه.
Wa nukhriju lahu yawmal qiyamah.
يوم القيامة كتابا يلقاه منشورا.
Bá ń tún ká.
وكل إنسان ألزمناه طائره في عنقه.
A ti gbé kọ́ ẹ lọ́rùn, kámẹ́rà àti rìkọ́dà a fi kọ́ ẹ lọ́rùn ni, fi unuqi.
ونخرج له يوم القيامة كتابا.
Yawmal qiyamah yẹn máa ní ẹ pọ̀. Ìjọ tí wọ́n bá ti kú, man mata faqad qamat qiyamatuhu. Ìjọ tẹ́mi bá jáde lára ẹ̀ báyìí, alkiyama bẹ̀rẹ̀. Ọ̀gbọ́n. Wa nukhriju lahu yawmal
يوم القيامة كتابا.
Bó bá ti ń dákẹ́ tí ẹ̀mí ti ń jáde báyìí, a gbé jáde fún ní kitaban yalqahu manshura. Bẹ̀rẹ̀ sí wò ó. A máa play ẹ̀ padà fún.
اقرأ كتابك.
Máa ka tírà ẹ lẹ́nìí, máa wò ó.
بنفسك اليوم عليك حسيبا.
Alayka hasiba, kìí ṣe pé lahu hasiba.
Káì.
Àlá lólò, kìí ṣe lahu. Yóò máa kàálí ẹ lórí báyìí. Ó sì tó ní ṣìrò, yóò ṣì wíní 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 wíní. So wíní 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 ta ló fẹ́ ṣí yẹn? Tẹ́mi bá jáde, wọ́n sì gbé kalẹ̀. Gbogbo ìgbà tí wọ́n gbé kalẹ̀, tẹ́ ẹlẹ́kún sunkún, gbogbo kálukú ń ṣe, wọ́n ń ṣe àrùdù kìtàbù ẹ̀ fún.
Akramakumullah.
Àrùdù tí wọ́n ń ṣe fún yẹn, nǹkan yẹn ló ń wò.
La ilaha illallah. La ilaha.
Tí wọ́n ń play ẹ̀ padà fún.
Lima li hadha al-kitab.
L'Al-Qur'ani fi sọ pé a kálukú ó tún wá pé a ma li hadha al-kitab, irú tírà wo tó rẹ̀, la yugadiru sagiratan, àtẹ́yí tó kéré.
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. ووضع الكتاب.
A wá gbé tírà jáde.
فترى المجرمين مشفقين مما فيه.
Àwọn mújírímù mushfikina mimma fi, wọ́n gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí fún nǹkan tí wọ́n ń rí nú tírà ẹ̀.
ويقولون يا ويلتنا
Wọ́n máa sọ wípé pé ẹgbẹ́ àwọn ò,
ما لهذا الكتاب
kí ló ṣe tírà yìí?
لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
Ó tí ẹ Àti ńlá ni àti kékeré ni, èyí tó ń fojú fo wípé ah, eléyìí ò ní ṣẹ̀ṣẹ̀, kò júlẹ̀.
ووجدوا ما عملوا حاضرا.
Wọ́n bá iṣẹ́ tí wọ́n ṣe, ma ámìlù, nǹkan tí wọ́n ṣe níṣẹ́, hadiran, ní fètètè báyìí.
ولا يظلم ربك أحدا.
Ọlọ́run ò ní ṣàbòsí fẹ́nìkan bẹ̀. Wọ́n lọ́lọ́run ó mú, ó ń bojú ẹ̀yìn, ìṣòro ìpẹ́yìn lọ́lọ́run wà ní.
Ọba tí èlé ní kó tó.
Ààràràràrà. Ọlọ́pàá ayé ló lè sá fún. Àmọ́ lọ́hun kò síbi tó fẹ́ wọ̀. So ó ní ẹ̀.
Gbogbo ẹ̀kọ́ yìí tí Ọlọ́run tún ní kí á kọ́ lónìí, òun náà ní pé gbogbo ọmọ Markaz, ẹja mọ́ Ọlọ́run, ká sì máa ṣe dáadáa. Gbogbo ọ̀nà ẹ̀tàn táwọn èèyàn fi wá gíga, gbogbo ọ̀nà ẹ̀tàn táwọn èèyàn fi wáyé, Alùkùránì tí ń bẹ lọ́wọ́ wa. Bí a bá sì ti ní Alùkùránì lọ́wọ́, yóò pàdé Ọlọ́run bọ́lọ́run tí ń jẹ́ gẹ́gẹ́. Gbogbo ohun tí sì ń fẹ́ Ọlọ́run ni ó tó lọ́wọ́. Bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilory, tíra wọn náà là ń kà, mímọ̀ wọn náà ni àjòkótì, àlékún òkè àlékún gẹ̀ ọlọ́kùn bàbá ṣe fún Mọ̀lánà Sheikh Adam. Bismillahir Rahmanir.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz,
أدام الله حياته ونصره.
àlékún okun ara, àlékún ẹ̀mí gígùn, àlékún jẹ́rí ọ̀tá, àlékún dùnnú tinú gangan, kọ́lọ̀wọ̀ máa bá fi ṣe bàbá láyé gẹ́lẹ́sọ̀.